Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé ẹ. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Ó ti wá dójú ẹ̀ báyìí, àṣírí ti tú o. Ọmọ Yorùbá, àṣírí ti tú. Ǹjẹ́ ẹ ti gbọ́ lórí bí wọ́n ṣe pa àwọn ọmọ ìlú ní ìpínlẹ̀ Kwara? Hey, irú kí leléyìí torí Ọlọ́run? Lọ́wọ́ yìí, Ọmọyẹlé Sowore ti jáde o. Information yìí ó lágbára. Lọ́wọ́ àwọn irú àwọn irinṣẹ́ tí àwọn agbésùmọ̀mí tí wọ́n gbé wọ ìpínlẹ̀ Kwara tán dẹ̀ fi pa àwọn èèyàn ní ọjọ́ Àìkú tó lọ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní àwọn ìbọn Russia òun ni àwọn Fúlàní ń lò báyìí o. Ìbọn tó jẹ́ wípé tó máa ń yin ẹyọ kan, ó lè pa èèyàn 20. Ẹyọ kan tó máa yìn lẹ́ẹ̀kan, ó lè pa 20 ènìyàn, 20 people lẹ́ẹ̀kan náà. Irú àwọn ìbọn tí àwọn agbésùmọ̀mí tó ń lò. Ok, ẹ béèrè, níbo ni wọ́n ti kọ́kọ́ rí àwọn ìbọn tí wọ́n ń lò yìí? Àwọn wo ló fún wọn ní ìbọn yìí? Ẹ ti wá rí wípé kò ń ṣeré pamọ́. Ó ti wá dé ojú ẹ̀ wípé àwọn tí wọ́n ń lo ìbọn yìí, ó ní àwọn tí wọ́n rán wọn ní iṣẹ́ láti ṣiṣẹ́ burúkú tó ń ṣe yìí. Àwọn tó dẹ̀ rán wọn níṣẹ́ yìí, wọ́n ń ṣe àwọn elébi, àwọn ọ̀jọ̀gbọ́n àwọn, because irú àwọn ìbọn bẹ́ẹ̀ yẹn, ìbọn Russia ẹyọ kan tí èèyàn kan máa tán máa gbé fún èèyàn kan, kò ń ṣe owó kékeré o. Eléyìí ti fi hàn wípé àwọn ará bí tán rán wọn yìí, ó ní ohun tí wọ́n ń wá. Fẹ̀kàn tẹ́lẹ̀, àwa ti mọ̀ wípé wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ ni. Fẹ̀kàn tẹ́lẹ̀, àwa ti mọ̀ wípé àwọn ará bíi wọn ò wá bá wa ṣeré. Nígbà táwa ń pariwo pé ẹ jẹ́ kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ká gba orílẹ̀-èdè wa, gbogbo àwọn tí wọ́n ń dákẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wọn ti wá sọ jísìn, wọ́n ti wá gbà pé kò ń ṣe ṣeré-ṣeré mọ́. Ìwọ tó yẹ pé 2027, ìbò 2027 ni òwò yìí ń dúró dè, ó mà ṣe o. Èmi ò ní wá sọ nǹkan tó yẹ kó o ṣe báyìí, níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé wọ́n ti brainwash gbogbo yín, tẹ̀ sì ń gbé ọ̀rọ̀ ìbò sórí wípé 2027 bọ̀, ẹ jẹ́ ká dìbò fún ẹni tó tọ́ àtẹni tó yẹ. Ta ló tún wá tọ́ báyìí o? Lẹ́nu ọdún mélòó sẹ́yìn, àwọn èèyàn tí wọ́n ti pa wọn ló ń kà. Àwọn yẹn ti bá tiwọn lọ nìyẹn o, nílùú tó lọ́ba tó níjòyè. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní 20 people in a village were killed in Kwara. Àwọn èèyàn 20 ni wọ́n pa ní ìpínlẹ̀ Kwara. Speaking in a live coverage by TV Platinum, Sowore said insecurity has reached an unprecedented level where one armed person can wipe out an entire village and nothing will be done about it. Gẹ́gẹ́ bó ti ṣe ń lọ nìyẹn o. Wọ́n ń ṣà ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì, kò sí kankan táwọn ìjọba rí ṣe sí o. Àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń pa yìí, àwọn náà ni ẹ fẹ́ jọba lé lórí, àbí àwọn eléyìí náà lè fẹ́ jọba lé lórí? Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ti sọ, Sowore stated that such deadly weapons are now in the hands of terrorists. According to him, he said he watched a video of the Kwara State massacre that broke his heart, noting that the victims included the village leader known as the Baale. According to Sowore, a friend informed him that the mass killing was carried out with a Russian weapon capable of killing 20 people at once if they are well targeted. Àwọn Àwọn ohun olóró tó fi ń jà, ìbọn tó jẹ́ pé tí wọ́n bá yìn ín lẹ́ẹ̀kan náà, ó lè pa èèyàn 20 tí wọ́n bá target wọn dáadáa pé okay, ẹ̀yin èèyàn 20 lélẹ́yìí fẹ́ pa lẹ́ẹ̀kan náà. Irú àwọn ìbọn yẹn ni wọ́n gbé wọ ìpínlẹ̀ Kwara. Àwọn ẹran kọ́ ló ń lò fún o, àwọn èèyàn ẹni ẹlẹ́ni, innocent souls, òun ni wọ́n ń lo àwọn ìbọn yìí fún. Kí ni àwọn ẹni ẹlẹ́ni ṣe? Kí ni ẹ̀ṣẹ̀ wa torí Ọlọ́run nílùú tó lọ́ba tó níjòyè? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pariwo pé àwọn ti sọ pé kí gómìnà ìpínlẹ̀ Kwara kó wá nǹkan ṣe sí. Gómìnà ò mà dá wọn lóhùn. Wọ́n ti pariwo títí wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣàánú ọmọ ìlú, kò má sí kankan tí wọ́n ṣe sí dó. À ń gbọ́ pé wọ́n ti ń rán àwọn sójà jáde pé kán lọ́ọ́ máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ àwọn sójà ni wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń lọ. Ṣùgbọ́n ṣé bá ṣe fẹ́ máa wò rèé? Tán máa ní pé ó da ẹ̀yin sójà, ẹ̀yin ọlọ́pàá, ẹ lọ báyìí. Táwọn ọlọ́pàá gan bá débẹ̀, wọ́n ní irinṣẹ́ táwọn ará bíi àwọn agbésùmọ̀mí gbé dání gan ó ju títí àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa lọ. Ẹ nílùú tó lọ́ba tó níjòyè, ẹ kí wọ́n lọ́ fẹ́ ká ṣe báyìí? Kí wọ́n jẹ́ pé ìbọn ẹyọ kan tán máa yìn ó lè pa èèyàn 20, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ ní ìpínlẹ̀ Kwara tó lọ. Láìpẹ́ ni arábìnrin tí wọ́n máa ń pè ní Yorùbáwùyí ó jáde, ó pariwo, ó sunkún síta pé àdúgbò tó ti ṣẹlẹ̀ yìí, àdúgbò òun ni o, ìlú tóun ti wá nìyẹn o, àdúgbò tóun ti wá ló ti ṣẹlẹ̀, wọ́n ti pa àwọn èèyàn òun o. Ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpè burúkú fún gómìnà ìpínlẹ̀ Kwara. Àwọn kan jáde, wọ́n ní pé ṣé gómìnà ló fà á ni? Ẹ wàá máa gbọ́rọ̀ pé ṣé gómìnà ló fà á ni? Ó máa ṣe o. Wọ́n máa ń san security vote fáwọn gómìnà, owó tó owó gọbọi tí wọ́n ń gbélẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń lọ, billions of naira ni o. Àá, billions of naira tán bá kó àwọn sójà tó yẹ pé wọ́n mọṣẹ́ tó ń ṣe, tán dẹ̀ fún wọn ní irinṣẹ́, ó máa ra irinṣẹ́ tó máa dáàbò bo àwọn ọmọ ìlú. Ó máa ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, àní kí gbogbo wa ká tètè sọjí ara wa ni o. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ah, we can no longer continue like this o. A lè wá continue báyìí o. Oòduà Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe o. Ọmọ Yorùbá, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá o. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.